Closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Àwọn sálàlà àgbà yìí dá. Àwọn ló lásà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for hand.
But e dey come closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey come closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó torí kodò bí àdó wọn pẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Ìyàwó Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tó lárugẹ.
Ètò tó gbójú owó tiwa máa ní.
Kásá. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ.
Ètò tó gbójú owó tiwa máa ní.
À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó gbójú owó tiwa máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó gbójú owó tiwa máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tàtà. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Ṣẹ́yìn ló máa fi dìbò ọ̀tẹ̀ mọ́lẹ̀. Ẹ̀yin lọ́mọ onígbò máa dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ̀, á tẹ̀lé ní bọ́ra. Ẹ̀yin lọ́mọ náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media, ṣàwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àkúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Ikú tó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you work closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ káàbọ̀ sí orí abala ìròyìn tí a máa mú wá nínú ìwé ìròyìn tó jáde nínú ìwé ìròyìn ilẹ̀ wa fún ti àárọ̀ òní. Ẹ jọ̀ọ́, bí ẹ ti ń wọlé, ẹ máa bá wa share gbogbo ọwọ́ tí ẹ fi ń share, ẹ ní fi gbọ́mọ sí. Ẹ bá wa share, kẹ bá wa like, ẹ bá wa share kó lọ, kó go viral. Ẹ jọ̀ọ́. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa, ẹ̀yin tí ẹ wà ní ẹnu iṣẹ́. Àkójúmọ́, àkójúmọ́, àkójúmọ́ mọ́, ojúmọ́ ire mọ́ gbogbo wa lénìí, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, Àìkú baálẹ̀ ọ̀rọ̀ àti àlàáfíà. Ajé àfilé wa ṣe ibùgbé lónìí o. Ẹní ọjọ́ àánú, àáràánú, àáràánú gbà lénìí o. Ọmọ aráyé á kọjú sí wa ṣe wá lóore o. Àrí bá ti ṣe, àárọ̀ náà gbégbà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media, ẹ ṣé gan ni o. A mọ̀ lóore o bí ẹ ti ń support wa ní gbogbo ìgbà tí ẹ bá ti rí wa lórí afẹ́fẹ́. Ẹ jọ̀ọ́, a wá kí view yẹn, àwọn èèyàn kan kó bá wa join program yẹn, jọ̀ọ́, ẹ bá wa share. Ẹ má dẹ̀ gbàgbé, tẹ bá fẹ́ ka nínú àwọn ìròyìn wa, tí ẹ bá fẹ́ máa kà wọ́n, ẹ bá wa lọ sí www.koikimedia.com àbí kẹ́ lọ sí orí YouTube, bó jẹ́ orí X, bó jẹ́ Instagram, Telegram, gbogbo àwọn page wọ̀nyẹn lẹ ti máa bá wa pàdé. A dẹ̀ tún wà lórí WhatsApp, Koiki Media News on WhatsApp, gbogbo ẹ̀ la wà. So tẹ bá wá fẹ́ bá wa darapọ̀, ẹ máa bá wa tẹ àwọn orúkọ tí a ti pè síwájú yìí. Ká tó máa wọnú agbami ìwé ìròyìn lọ, ẹ jẹ́ ká lọ fún ẹ̀ka ìpolówó ọjà. Ìpolówó ọjà ilé tí ẹ sanwó fún lórí Koiki Media page. Ẹ bá wa tẹ́wọ́ gbà.
Next Level ní tọ̀tẹ̀ yìí tí Yorùbá Nation Youth pẹ̀lú àjọṣepọ̀ Yorùbá World Media ọmọ yẹn nàná fáyé lórí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. Ẹgbọ́n, kí ló yẹ á ṣe? Ọ̀nà wo ló yẹ á gbà? Àti wípé ìgbésẹ̀ wo gan ló yẹ á gbé tó ràn wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá lórí ètò ààbò, ètò ọrọ̀ ajé, ọ̀rọ̀ àṣà àtọ̀rọ̀ òmìnira lápapọ̀ fún gbogbo ìran aládé? Ẹ jẹ́ pàdé lọ́jọ́ Àbámẹ́ta, ọjọ́ 14 oṣù kejìlá, déédéé aago 3 ọ̀sán, Yorùbá Nation Star, lábẹ́ àkóso bàbá wa emeritus Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àtolóyè Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà lórí ìtàkùn ayélujára Zoom pẹ̀lú meeting ID 827 441 30613, passcode sì jẹ́ 567100. Fálàyé síwájú sí i, ẹ kàn sí www.yorubanationyouth.org. Bákan náà ní ẹ lè kàn sí Dr. Zabi, aka Ayé Ọpẹ́yọ, tí wọ́n jẹ́ Yorùbá World Media President, Comrade Ọláolúwa Adéníyì, aka Baba Lẹ́kìtì, Home Chairman, Yorùbá World Media, Comrade Ọláyọmí Kóìkì, popularly known as Kóìkì Media, Comrade Olúwakẹ́mi Ìfẹ́olúwa, known as Lady K. Bákan náà ní ẹ lè kàn sí àwọn coordinator Yorùbá Nation Youth lágbègbè yín, bẹ̀rẹ̀ látòrí Comrade Emmanuel Àkàlàmọ̀gbò TV tí wọ́n jẹ́ Spain coordinator, Comrade Kẹ́hìndé Lawal, Spain coordinator two, Comrade Fásọmí Taiwo Kíkẹ́lọmọ, Kuwait coordinator, Comrade Ilésanmí Fọlọ́wọ́, Germany coordinator, Comrade Káyọ̀dé Àjàó Adékọ́lá, Greece coordinator, Comrade Ọládèjì Kabir, Benin Republic coordinator, Comrade Asake Ade, Asake Ade TV, Morocco assistance coordinator, Comrade Adébáyọ̀ Òkìkí Ọlá Emmanuel, Italy coordinator, Honourable Taofik Ọlárẹ̀wájú Àjàó, Egypt chapter coordinator, Comrade George Ọlátúndé Dáṣọ, Ghana coordinator, Comrade Taiwo Ọpẹ́yẹmí, Germany coordinator two, Comrade Adémọ́lá Isaac Ṣókùkọ́lá, South Africa coordinator, Comrade Comfort Délé, Ireland coordinator, Comrade Bádéjọ Abiodun Ismail, Morocco coordinator, Comrade Abiodun Salau, Canada coordinator, Honourable John Abídèmí Akíṣẹ̀tẹ̀, Mauritania coordinator, Comrade Olúfisáyọ̀ Olúyẹmí Ògúnṣèyítán, Libya coordinator, Comrade Taiwo Ọládìran Ọládipúpọ̀, Qatar coordinator, Comrade Johnson Ọláọlọ́runpọ̀ Philip, Mexico coordinator, Comrade Bọ́lá Adé, UK coordinator, Comrade Noah Sanusi, USA coordinator. Fáǹfààní àwọn èèyàn wa nílé, kàn sí Comrade Suleiman Akeem, Lagos State coordinator, Comrade Digun Ọláníyì JP, Ọ̀yọ́ State coordinator, Comrade Badmus Bọ́lájí Abíọ́dún, Ogun State coordinator, Comrade Ìbílẹ̀kẹ̀ Olúfẹ́mi, Kogi State coordinator, Comrade Imran Abdulfatai Adeleke, Kwara State coordinator, Comrade Adéwálé Abídẹ̀mí Saheed, Ọ̀ṣun State coordinator, Comrade Aluko Ismaila Ọlárẹ̀wájú, Èkìtì State coordinator, Comrade Fẹ́mi Tọ́pẹ́ Bọ́lọ́fìdé, Ondo State coordinator. Kí gbogbo ìbéèrè tó ń tàlàyé àti àmọ̀ràn síwájú wọ́n lọ tààràrà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Comrade Adéníyì known as Ọmọborí Owó Media, tí wọ́n jẹ́ Assistant National Youth Leader in all diaspora àti United Arab Emirates Chapter Coordinator lórí +971 503 430 843, àbí Engineer Lamid, aka Yagboyaju, Technical Director, Yorùbá Nation Youth, lórí +971 525 261 442, Comrade Oyègùn Olúwamáyọ̀wá, aka Omeyo, Southwest Coordinator, wọ́n ti jẹ́ Home Based Youth Leader, lórí +234 7 08037173355 tàbí Prophet Ayọ̀délé Ológunlolúwa gan tí wọ́n jẹ́ Yorùbá Nation National Youth Leader in all diaspora lórí +1 803 846 1116. Ó ṣe pàtàkì fún gbogbo wa láti mọ̀ wípé ní ìpàdé àpérò àpapọ̀ tó ń bọ̀ yìí, gbogbo wa là ń retí ń bẹ̀ o. Olùkéde, Prophet Ayọ̀délé Ológunlolúwa, lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá.
Ẹ ṣé gan ni.
Kò sí tó jẹ́ Nàìjíríà mọ́ ìṣe wa ò papọ̀.
Ẹ ṣé gan ni pé ẹ bá wa farabalẹ̀ gbọ́ ìpolówó eléyìí tí a sanwó fún. Ẹ ṣé gan ni. Ẹ bá wa share ètò yìí kó go viral, ẹ jọ̀ọ́. Ẹ bá wa share kí àwọn èèyàn kan darapọ̀ mọ́ wa lórí àkọ́tún àwọn ìwé ìròyìn tó jáde lé inú ìwé ìròyìn ilé wa fún ti tèní. Nínú ìwé ìròyìn Daily Post èyí tí mo kọ́kọ́ nawọ́ gbọ́n ní ọwọ́ mi bíbáyìí ni a ti rí ìwé ìròyìn tó sọ wípé ilé ìgbìmọ̀ aṣòfin Nàìjíríà fún ìgbáradì fún ètò àbá ìṣúná eléyìí tí ó jẹ́ ti ọdún year 2025, eléyìí tí wọ́n ní pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó gbé wá síwájú àjùmọ̀ṣepọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ Nàìjíríà lé àkókò tó bá jẹ́ pé tí ó tọ́ láìpẹ́ lé àìjìnà. Ilé ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ yìí ní àná ni ó jẹ́ pé wọ́n fi ọwọ́ sí àbá ìlànà ìnáwó onísáà péréte kan eléyìí tí wọ́n pè ní Memorandum, èyí tí wọ́n ti gbé wá sí ilé iwájú wọn síwájú láti iléeṣẹ́ ààrẹ. Ìfọwọ́sí eléyìí èyí tó jẹ́ ìtẹ́wọ́gbà láti ọwọ́ ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Sẹ́nítọ̀ Sani Musa, láti inú ẹgbẹ́ òṣèlú APC láti ìpínlẹ̀ Niger, pàápàá jùlọ tó ń ṣojú agbègbè ìlà oòrùn Niger lásìkò ìjókòó ilé. Wọ́n ní ilé náà ló jẹ́ pé wọ́n kàn pa fún ìgbìmọ̀ tá à ń wí láti fojú tó wọ́n ṣe ètò ìwádìí kan sì jábọ̀ fún gbogbo ilé ní kò pẹ́ kò pẹ́. Ní bí wọ́n ṣe sọ, wọ́n ní wọ́n ṣe ohun gbogbo ní ìtẹ̀léǹtẹ̀lé láti ṣe gbogbo ní ìwádìí nípa ti ọ̀rọ̀ epo ti petrol tó fi ṣe ìṣèwádìí ìpawówọlé lé ẹ̀ka tí pawówọlé lé alájọjàjọ tí ń pawówọlé fún orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ bá fẹ́ ka ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sí orí ìwé ìròyìn Daily Post fún ti tàárọ̀ ti tòní. Lórí nínú ìwé ìròyìn The Nation tí ó ń bẹ lọ́wọ́ tèmi bí, nípasẹ̀ ti ọ̀rọ̀ owó orí, nípasẹ̀ alága ìgbìmọ̀ tí ń fojú tó ọ̀rọ̀ owó orí ní ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, Jimoh Ibrahim, Ni ó ti fẹ̀sùn kan àwọn olówó ní ilẹ̀ Nàìjíríà wípé àwọn gan-an ni wọn kì í san owó orí fún ìjọba. Arákùnrin náà tí ń ṣojú ìpínlẹ̀ Ondo nílé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ Nàìjíríà ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ wípé lákòókò ìgbà tí wọ́n ń fi àbá kan tí wọ́n ń gbé yẹ̀wò, èyí tí nígbà tí wọ́n fi tó ń fojú wo ọ̀lọ̀ tí wọ́n gbé ọ̀rọ̀ ń yẹ̀wò ní yẹ́bẹ́yẹ́bẹ́ ní ọdún náà tó ọ̀rọ̀ láti ọdún ya 2025 títí di ọdún ya 2027. Wọ́n ní àwọn olówó wọ̀nyí wọ́n máa ń dá ilé-iṣẹ́ sílẹ̀ tí wọ́n sì máa ń pèsè ilé-iṣẹ́ fún láti máa pèsè iṣẹ́. Wọ́n ní àwọn onídúkìá tó náwó níre lórí ni wọ́n ní láti máa san owó orí fún. Láti wípé kí wọ́n ní báwo ni ó ṣe jẹ́ wípé àwọn tí wọ́n rọ́wọ́ họrí ní àwùjọ ni wọ́n á ṣe máa sọ wípé kí wọ́n máa san owó tó gọbọi. Wọ́n ní àwọn tó ní ọwọ́ tó náwó lọ́wọ́ nílẹ̀ tó ń dá iléeṣẹ́ sílẹ̀ ni wọ́n gbọ́dọ̀ máa san owó yabutu nípasẹ̀ owó orí. Wọ́n ní àwọn olówó náà ni wọn kì í san owó orí náà. Wọ́n ní àwọn olówó náà ni wọ́n kọ̀ tí wọn kì í san owó orí èyí tí à ń sọ yìí. Wọ́n ní àwọn olówó wọ̀nyí ni wọ́n ní dúkìá olówó tó náwó lórí púpọ̀. Wọ́n ní àwọn tí wọ́n lówó lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà wọn ò lè máa sọ wípé kán tún máa san owó lílá báyìí fún owó orí. Àwọn aṣòfin wọ́n ní wọ́n nílò láti gbé ìgbésẹ̀ tó gbọgbọ́n. Nínú ìwé ìròyìn Vanguard tí ń bẹ níbí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àbá tí ń ṣe àtúnṣe sí ọ̀rọ̀ owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní wọ́n jẹ́ kó di mímọ̀ wípé bó ṣe di èmi ò gbà ìwọ ò gbà nílé ìgbìmọ̀ aṣòfin ní àná òde yìí. Wọ́n ní wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ẹni tó jẹ́ olùdásílẹ̀ Bishop Matthew Kukah àti àjọ tó wà fún owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà ní mọ́ àwọn ẹgbẹ́ kan tó ń ṣe àfojútó ọ̀rọ̀ owó orí àti ti ìgbanisíṣẹ́ lórí orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn tí wọ́n dá iléeṣẹ́ sílẹ̀ àti àjọ kan tí tó ń pè ní Petroleum Filling Gas, ẹgbẹ́ àwọn lọ́gàálọ́gàá ní àwọn tó ń rí sí ọ̀rọ̀ epo petrol àti afẹ́fẹ́ gas ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti dá àbá kan. Wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n ní kán wá ọ̀nà láti pé kí ohun gbogbo kó ṣọmọnà nínú àbá èyí tí wọ́n mú wá sí ilé ìgbìmọ̀ aṣòfin láti ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà àti ẹlẹ́sìnmẹ̀sìn láti lè ṣe àtúnṣe sí àbá èyí tó dá lé owó orí, èyí tó dá lé rí ohun gbogbo láti pé kí ìjọba kó lè kún àkóyawọ́ lé lórí. Òun náà ni eléyìí náà ni yóò wà pẹ̀lú ìdùnnú nítorí pé èyí ni gbogbo ọmọ Nàìjíríà ti sọ di mímọ̀ lórí ọ̀rọ̀ ìgbìmọ̀ tí ń rí sí owó ètò ìṣúná àti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní wọ́n ń ṣiṣẹ́ takuntakun láti pé kí àbá yìí eléyìí tó ń pè fún àtúnṣe fún owó orí kó jẹ́ wípé kó Kó di eléyìí tó jẹ́ pé wọ́n ṣe àfojútó àti láti lè jẹ́ pé kí ohun gbogbo kó ṣánmọ́ná láti ẹ̀ka ẹ̀. Wọ́n sọ wípé àbá ni yóò fi òpin sí àwọn nǹkan kan àti bí èèyàn ṣe ń náwó ní ìnákúnàá àbí ṣe àbójútó owó náà. Wọ́n ní àjọ náà, wọ́n ní wọ́n ṣe ohun gbogbo láti ṣe ìgbésẹ̀ tó ṣe pàtàkì, tó ṣe kókó, eléyìí tí ó nítumọ̀ tó sì fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Tẹ́ bá fẹ́ ka ìwé ìròyìn, ìwé ìròyìn Vanguard ni ìwé ìròyìn wà fún ti tèní. Nínú ìwé ìròyìn Punch ní ẹni tó jẹ́ ìkan lára aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, Godswill Akpabio, tó fi mọ́ àwọn abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin Tajudeen Abbas àtẹni tó jẹ́ Archbishop ti ẹkùn Sokoto, Bishop Matthew Kukah. Èyí ni wọ́n ti bẹnu àtẹ́ lu ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ti ń gbẹ̀mí mì lọ́tùn lósì, tí wọ́n wá ń ṣàlàyé wípé bí àwọn ọmọ orílẹ̀-èdè bí wọ́n ṣe ń kúkú. Wọ́n ní àwọn ènìyàn ni wọ́n ṣe ìgbìmọ̀ náà ní bí ìjà ṣe ń wáyé lórí ẹ̀sìn àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú nínú orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn olórí olórí lílẹ̀ Alhaji Abubakar tó jẹ́ alága ìgbìmọ̀, wọ́n ní kán bójú wo kùdìẹ̀kudiẹ èyí tí ń bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fínra lórí ọ̀rọ̀ ẹlẹ́sìnmẹ̀sìn àti ọ̀rọ̀ olóṣèlú dé. Wọ́n ní wọ́n fẹ́ pẹ̀tù sáwọ̀ fún àwọn ọmọ Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹlẹ́sìnmẹ̀sìn àti ọ̀rọ̀ òṣèlú. Nínú ìwé ìròyìn Daily Post, níbẹ̀ ni ẹni tí ó jẹ́ ọ̀gá fún àjọ tí ń ṣẹ̀kẹ̀ǹbẹ̀ iṣẹ́ owó ìlú mọ̀kùmọ̀kù àti ìwà ìbàjẹ́ míì, ọ̀rọ̀ àṣẹ tí àjọ tí ń rí sí ọ̀rọ̀ ìbàjẹ́ EFCC, èyí tó jẹ́ pé ṣe ni wọ́n máa fi òfin gbé ẹnikẹ́ni tó bá ń hùwà ìbàjẹ́ tí wọ́n ṣẹ̀ máa ṣẹ̀kẹ̀ǹbẹ̀ ẹni náà. Àjọ tí à ń wí, agbára tí wọ́n fi ró wọn lé abala kẹfà ti ìlànà tí òfin ti orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó ṣe ti ohun tó ní ṣe pẹ̀lú ìwà ìbàjẹ́ àti ìjẹkújẹ tó jẹ́ ti ọdún year 2000. Wọ́n ní òun ni wọ́n ní igun mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wípé gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àkàsílẹ̀ rẹ̀, wọ́n ní wọ́n kàn nípa láti máa hùwà ìbàjẹ́. Ẹlẹ́ẹ̀kẹta, láti ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn lórí wípé wọn ò hùwà ìbàjẹ́. Eléyìí tí wọ́n sọ̀rọ̀ ní àná tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun, èyí tí ń ṣe ti àwọn àjọ tí à ń wí tán ṣe àgbékalẹ̀ rẹ̀. Wọ́n ní àwọn náà wọ́n ní bí àwọn oníròyìn ṣe ṣe ìfẹnu ìwánilẹ́nuwò ẹni tó jẹ́ ọ̀gá ICPC. Wọ́n ní ìrírí ní ọgbọ́n. Wọ́n ní ṣíṣe kẹ̀ǹbẹ̀ àti dídúnmọ̀húrúmọ̀húrú mọ́ ètò ìwà ìbàjẹ́ ni wọ́n ní ó yẹ kó di ohun tí à ń fi sẹ́yìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí tí Ọ̀mọ̀wé Aliu èyí tí wọ́n fi jáde, ó ti sísọ lójú àwọn ọ̀rọ̀ kan Lójú àjùmọ̀ṣe àwọn àjùmọ̀ṣepapọ̀ ẹgbẹ́ ICPC àti lẹ́gbẹ́lẹ́gbẹ́, lájọlájọ àti àwọn èèyàn ìlú lápàá jùlọ àti ìjọba pàápàá láti lè máa ṣe àṣeyọrí láti àtẹ̀yìn bọ́n ṣe ń ṣe àṣeyọrí láti àtẹ̀yìnwá lọ. Ìwé ìròyìn Daily Post ni ìwé ìròyìn wà. Ìwé ìròyìn náà ni a tún rí kà nínú ìwé ìròyìn Daily Post. Ibi tí àjọ tí ń gbógun ti ìwà ìbàjẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, àjọ EFCC, tí wọ́n ti fi ìmọ̀ wọn lára léde ọ̀rọ̀ tí ń jà rànràn láti nípa bí àjọ EFCC ṣe kùnà láti fi orúkọ àwọn ẹni tó ní ilé jàǹkànjàǹkàn tí wọ́n ṣe ṣí aṣọ lójú rẹ̀ lásìkò tí wọ́n gbẹ́sẹ̀ lé tí ń lọ sí 753 duplex àti àwọn ilé míì ní ìlú Àbújá. Àjọ EFCC ni wọ́n ti kéde wípé wọ́n ṣe àwọn ilé àwárí ọ̀hún nípa àwọn èèyàn kan tí ó kówó jẹ tó nẹ́nu lọ́rọ̀ nínú orílẹ̀-èdè Nàìjíríà tí ó sì jẹ́ olórí nínú orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ṣùgbọ́n tí wọ́n ti fi orúkọ ẹni náà tí wọ́n ti fi léde lórí ọ̀rọ̀ yìí, ẹni tó jẹ́ alukoro àjọ náà, Oyèwálé, ó ní ìdí pàtàkì tí wọ́n ti fi orúkọ ẹni tó nílé ọ̀hún léde ni wípé wọ́n sì ń ṣe ìwádìí lọ́wọ́. Ní kété tí wọ́n ti bá ṣe ìwádìí tán ni wọ́n fi orúkọ ẹni bẹ́ẹ̀ ni wọ́n fi léde. Ìwé ìròyìn Daily Post ni ìròyìn wà. Ẹ ní rí jù báyìí lọ lé orí àkọ́tún ìròyìn tó jáde lé inú ìwé ìròyìn ilé wa fún ti tèní. Ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ má jẹ́ ká gbàgbé ká gbọ́ ìpolówó ọjà tí a ní fún gbogbo ọmọ Yorùbá.
Next Level ní tọ̀tẹ̀ yìí tí Yorùbá Nation Youth pẹ̀lú àjọṣepọ̀ Yorùbá World Media ọmọ yẹn nàná fáyé lórí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. Ẹgbọ́n, kí ló yẹ á ṣe? Ọ̀nà wo ló yẹ á gbà? Àti wípé ìgbésẹ̀ wo gan ló yẹ á gbé tó ràn wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá lórí ètò ààbò, ètò ọrọ̀ ajé, ọ̀rọ̀ àṣà àtọ̀rọ̀ òmìnira lápapọ̀ fún gbogbo ìran aládé. Ẹ já pàdé lọ́jọ́ Àbámẹ́ta, ọjọ́ 14 oṣù kejìlá, déédéé aago 3 ọ̀sán, Yorùbá Nation Star, lábẹ́ àkóso bàbá wa emeritus Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àtolóyè Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, lórí ìtàkùn ayélujára Zoom pẹ̀lú meeting ID 82704130613, passcode sì jẹ́ 567100. Fálàyé síwájú sí i, ẹ kàn sí www.yorubanationyouth.org. Bákan náà ní ẹ lè kàn sí Dr. Zabi, aka Ayé Ọpẹ́yọ, tí wọ́n jẹ́ Yorùbá World Media President, Comrade Ọláolúwa Adéníyì, aka Baba Lẹ́kìtì, Home Based Chairman, Yorùbá World Media, Comrade Ọláyọmí Kóìkì, popularly known as Kóìkì Media, Comrade Olúwakẹ́mi Ìfẹ́olúwa, known as Lady K. Bákan náà ní ẹ lè kàn sí àwọn coordinator Yorùbá Nation Youth lágbègbè yín, bẹ̀rẹ̀ látòrí Comrade Emmanuel Àkàlàmọ̀gbò TV tí wọ́n jẹ́ Spain coordinator, Comrade Kẹ́hìndé Lawal, Spain coordinator two, Comrade Fásánmi Taiwo Kíkẹ́lọmọ, Kuwait coordinator, Comrade Ilésanmí Fọlọ́wọ́, Germany coordinator, Comrade Káyọ̀dé Àjàó Adékọ́lá, Greece coordinator, Comrade Ọládèjì Kabir, Benin Republic coordinator, Comrade Asake Adé, Asake Adé TV, Morocco assistance coordinator, Comrade Adébáyọ̀ Òkìkí Ọlá Emmanuel, Italy coordinator, Honourable Taofik Ọlárẹ̀wájú Àjàó, Egypt chapter coordinator, Comrade George Ọlátúndé Dáṣọ, Ghana coordinator, Comrade Taiwo Ọpẹ́yẹmí, Germany coordinator two, Comrade Adémọ́lá Isaac Ṣóbùkọ́lá, South Africa coordinator, Comfort Délé, Maryland Coordinator, Comrade Bádéjọ Abíọ́dún Ismail, Morocco Coordinator, Comrade Abíọ́dún Salau, Canada Coordinator, Honourable John Abídèmí Akíṣẹ́tẹ̀, Mauritania Coordinator, Comrade Olúfisáyọ̀ Olúyẹmí Ògúnṣèyítán, Libya Coordinator, Comrade Taiwo Ọládìran Ọládipúpọ̀, Qatar Coordinator, Comrade Johnson Ọláọlọ́runpọ̀ Philip, Mexico Coordinator, Comrade Bọ́lá Adé, UK Coordinator, Comrade Noah Sanusi, USA Coordinator. Fáfàní àwọn èèyàn wa nílé, kàn sí Comrade Suleiman Akeem, Lagos State Coordinator, Comrade Digun Ọlánìyí JP, Ọ̀yọ́ State Coordinator, Comrade Badmus Bọ́lájí Abíọ́dún, Ogun State Coordinator, Comrade Ìbílẹ̀kẹ̀ Olúfẹ́mi, Kogi State Coordinator, Comrade Imran Abdulfatai Adeleke, Kwara State Coordinator, Comrade Adéwálé Abídẹ̀mí Saheed, Ọ̀ṣun State Coordinator, Comrade Aluko Ismaila Ọlárẹ̀wájú, Èkìtì State Coordinator, Comrade Fẹ́mi Tọ́pẹ́ Bọ́lọ́fìdé, Ondo State Coordinator. Kí gbogbo ìbéèrè tó ń tàlàyé àti àmọ̀ràn síwájú wọn lọ tààràrà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Comrade Adeniyi Known as Ọmọborí Owó Media, tí wọ́n jẹ́ Assistant National Youth Leader in all diaspora àti United Arab Emirates Chapter Coordinator lórí +971 503 430 843, àbí Engineer Lamid aka Yagboyaju, Technical Director, Yorùbá Nation Youth, lórí +971 525 261 442. Comrade Oyègùn Olúwamáyọ̀wá aka Omeyo, Southwest Coordinator, wọ́n ti jẹ́ Home Based Youth Leader lórí +234 703 717 3355, àbí Prophet Ayọ̀délé Ológunlolúwa gan tí wọ́n jẹ́ Yorùbá Nation National Youth Leader in all diaspora lórí +1 803 846 1116. Ó ṣe pàtàkì fún gbogbo wa láti mọ̀ wípé ní ìpàdé àpérò àpapọ̀ tó ń bọ̀ yìí, gbogbo wa là ń retí ń bẹ̀ o. Olùkéde, Prophet Ayọ̀délé Ológunlolúwa, lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá.
Ṣé gan ni pé bẹ́ẹ̀ ti darapọ̀ mọ́ wa láàárọ̀ fún àkọ́tún ètò náà nínú ìwé ìròyìn tí ó jáde lórí nínú ìwé ìròyìn ilẹ̀ wa fún ti tèní. Bàbá mi Ayọ̀dèjì Bánjí, ẹ káàárọ̀. Ká tó máa lọ, ẹ já fi orin
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
ká fi
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep. Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep. Àwọn sọ́lára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá. Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for her. I said they never know wetin we carry for body. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú wa ga. Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Koiki Media, àwa là ń gbé tò lárugẹ. Ẹgbẹ́ polówó ọjà wá kájé gbogbo yín jẹ. À ń gbé tò lárugẹ, à ń gbàsà lárugẹ. News and sports, ẹ máa rí gbọ́.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn lọ́ máa fi dìbò ọbẹ̀ mọ́lẹ̀. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ̀, á bẹ̀rẹ̀ ní ẹbọra. Ẹ̀yin lọ́mọ náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media, sáwà ní bàbá.